Ọlọ́run bùkún wa nípa ọ̀rọ̀ ìṣúná, ọ̀rọ̀ owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wá fẹ́ mú ìdá mẹ́wàá, a fẹ́ dá owó yẹn sí mẹ́wàá, ìdá kan ń bẹ a fẹ́ fún Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yẹn lè jẹ́ ẹ̀ṣẹ̀? Láéláé kò lè jẹ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́dọ̀ ní lọ́kàn ni pé kò ń ṣe nǹkan tí Mósè sọ yìí òun là ń ṣe.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín tó pọ̀ nínú ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi jíǹkí wa, tí ẹ fi hàn wá. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí o. Olúwa, ẹ ṣí wa ní òye, ẹ gbẹ ẹnu wa sọ̀rọ̀, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, gbàdúrà wípé gbogbo nǹkan tó bá yẹ pé ó fẹ́ dàrú tí ó dàbí àìyé ní gbogbo ẹ̀ pátápátá, gbàdúrà pé kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó tàn sí gbogbo ẹ̀ nínú ọkàn wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe, òun náà ni ọrẹ àtinúwá àti ìdámẹ́wàá. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo bá wa sọ, tí mo bẹ̀ sí bá wa sọ ni wípé àwọn nǹkan tí a lè ṣàkíyèsí pàápàá jùlọ lábẹ́ òfin Mósè tó ní í ṣe pẹ̀lú ìdámẹ́wàá. Ibi tí a fi ọ̀rọ̀ tì sí nínú ẹ̀kọ́ tó kọjá, òun náà ni wípé ìdámẹ́wàá ohun ọ̀gbìn tàbí ohun ọ̀sìn ni wọ́n ń pè ní ìdámẹ́wàá lábẹ́ òfin Mósè. Mo sọ fún wa wípé ìdí ẹ̀ kò ṣe pàtàkì nítorí pé òfin ni. Tá a bá sọ pé òfin ni nǹkan, ìyẹn ni wípé tá a bá sọ wípé a wà lábẹ́ òfin yẹn tàbí à ń tẹ̀lé òfin yẹn, a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí òfin yẹn ṣe sọ nítorí pé òfin ni. Nítorí náà ìdámẹ́wàá lábẹ́ òfin Mósè ohun ọ̀gbìn tàbí ohun ọ̀sìn ni. A fìdí èyí kalẹ̀ ní a lo oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì láti fi ìdí èyí kalẹ̀. A sì sọ, a sọ nípa nǹkan tí Jésù Kristi sọ náà nígbà tó tọ́ka sí ìdámẹ́wàá lábẹ́ òfin, wípé ó sọ nípa míǹtì, ánísè àti kúmínì, wípé àwọn nǹkan yẹn ohun ọ̀gbìn ni wọ́n. A parí ẹ̀kọ́ yẹn sí ibi tá a ti sọ wípé kò ń ṣe pé kò sí owó láyé ìgbà yẹn. Tó bá yẹ pé torí pé kò sí owó nígbà yẹn ni wọ́n fi ń lo ohun ọ̀gbìn tàbí ohun ọ̀sìn. A ó rí i pé lábẹ́ òfin Mósè, Mósè ìbá fi síbẹ̀ pé tó bá ti wà o, ẹ̀yin ẹ lè lo owó gẹ́gẹ́ bí ìdámẹ́wàá, ṣùgbọ́n a kò sọ yẹn. Ìdí ẹ̀ tí mo fi ń fi yẹn hàn wá òun ni wípé mo fẹ́ jẹ́ kó yé wa pé lábẹ́ òfin Mósè nǹkan kan wà tó ń pè ní ìdámẹ́wàá tó sì yàtọ̀ sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa ní lọ́kàn tá a bá sọ pé ìdámẹ́wàá. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ kí n máa lọ síbẹ̀ yẹn. Mo sọ fún wa pé kò ń ṣe pé kò sówó láyé ìgbà yẹn. Mo ti fi oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì hàn wá tó fi hàn wá wípé àwo wà láyé ìgbà yẹn. Nǹkan míì tí ẹlòmíràn tó máa ń sọ, ẹ jẹ́ nǹkan fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ẹlòmíràn tiẹ̀ tó máa ń sọ wípé ìdí tí ìdámẹ́wàá fi jẹ́ ohun ọ̀gbìn tàbí ohun ọ̀sìn òun ni wípé láyé ìgbà náà iṣẹ́ àgbẹ̀ ló wọ́pọ̀. Wípé wípé iṣẹ́ àgbẹ̀ ló wọ́pọ̀. Ẹlòmíràn sọ pé torí pé àgbẹ̀ ni wọ́n ní ìdí ẹ̀ tí Mósè fi sọ bẹ́ẹ̀ ni. A sọ pé kò rí bẹ́ẹ̀ rárá, nítorí pé oríṣiríṣi iṣẹ́ náà ló wà láyé ìgbà yẹn. Gbogbo wọn ní sì ń san ìdámẹ́wàá. Lóòótọ́ lóòótọ́ kò ń ṣe gbogbo wọn làgbẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ó rí wípé àwọn iṣẹ́ àwọn mìíràn tó ń ṣiṣẹ́ míì tó yàtọ̀ sí iṣẹ́ àgbẹ̀ náà wà, tó sì jẹ́ wípé gbogbo wọn ni wọ́n ń ṣe ìdámẹ́wàá. A sọ wípé oríṣiríṣi àwọn iṣẹ́ ló wà láyé ìgbà yẹn. Àwọn aláṣẹ wà nígbà náà, àwọn tó ń ṣèjọba gan náà wà láyé ìgbà yẹn tó jẹ́ pé iṣẹ́ ojúmọ́ tiwọn nìyẹn láti ṣèjọba gẹ́gẹ́ bó ṣe rí ní ìsìn. Pàápàá jùlọ tá a bá lọ sínú ìwé Genesis orí 40, Genesis orí 40 ẹsẹ̀ ìkejì, ẹsẹ̀ kejì, ó ní pé Fáráò sì bínú sí méjì nínú àwọn ìjòyè rẹ̀, sí olórí àwọn agbọ́tí àti olórí àwọn aláṣẹ. A ó rí i pé iṣẹ́ yẹn, iṣẹ́ àwọn agbọ́tí, iṣẹ́ àwọn aláṣẹ yẹn, iṣẹ́ tiwọn nìyẹn, iṣẹ́ tí wọ́n kọ́, iṣẹ́ tí wọ́n mọ̀, iṣẹ́ tí wọ́n ń ṣe lójoojúmọ́ nígbà tiwọn nìyẹn. Ìgbà tá a sì ń sọ yìí, ayé ìgbà Mósè ni. Kó tiẹ̀ ṣe pé kó tó di pé àwọn ọmọ Ísírẹ́lì gan, kó tó di pé wọ́n kúrò nílẹ̀ Íjíbítì ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Nítorí náà látayébáyé ni àwọn iṣẹ́ mìíràn ti wà tó jẹ́ pé kò ń ṣe iṣẹ́ àgbẹ̀ nìkan. Ẹ já wo ìwé Deuteronomy náà, ìwé Deuteronomy orí 15 ẹsẹ̀ 2. A sọ pé ọ̀nà ìjọwọ́lọ́wọ́ náà sì lé èyí. Gbogbo onígbèsè tí ó wín ẹnì kejì rẹ̀ ní nǹkan, kí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́, kí ó má ṣe fi agbára béèrè rẹ̀ lọ́wọ́ ẹnì kejì tàbí lọ́wọ́ arákùnrin rẹ̀, nítorí pé a pè ní ìjọ̀wọ́ lọ́wọ́ Olúwa. Àyìn nǹkan táwọn mú yọmí báyìí ò ní pé ẹsẹ̀ yìí ó ń sọ nípa àwọn tó máa ń yáni lówó. Nítorí náà láyé ìgbà yẹn náà àwọn ayánilówó náà wà tó jẹ́ pé wọ́n dàbí òṣìṣẹ́ báǹkì láyé ìsìn tó jẹ́ pé òṣìṣẹ́ ilé ìfowópamọ́ tó jẹ́ pé àwọn náà máa ń yáyàn lówó, tó sì jẹ́ pé iṣẹ́ ojúmọ́ tàwọn náà nìyẹn. Nítorí náà a ní àwọn aṣojú ọba, àwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣe oògùn láti woni sàn, àwọn ọ̀mọ̀lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà nígbà náà. Nítorí náà kì í ṣe wípé nítorí wípé kò sí owó láyé ìgbà náà, kì í ṣe nítorí pé iṣẹ́ àgbẹ̀ ní gbogbo wọn láyé ìgbà náà ni Mósè ṣe pàṣẹ wípé ohun ọ̀gbìn ni. Ṣùgbọ́n kí ni ìdí ẹ̀ tí Mósè fi pàṣẹ? Nítorí pé nǹkan tó pè ní ìdámẹ́wàá nìyẹn. Nítorí pé ó ní ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣe ìdámẹ́wàá. A fẹ́ sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn ìdámẹ́wàá tó wà lábẹ́ òfin Mósè. Ẹ já wò àwọn ìdámẹ́wàá, àwọn ìdámẹ́wàá lábẹ́ òfin Mósè, àwọn ìdámẹ́wàá lábẹ́ òfin Mósè. Èkíní tí mo fọwọ́ kọ́ fẹ́ tọ́ka sí òun ni ti àwọn Léfì, ti àwọn ilé Léfì. Òun ni ìdámẹ́wàá tí mo kọ́ fẹ́ tọ́ka sí lábẹ́ òfin Mósè. Ṣé rí ìdámẹ́wàá ti àwọn ilé Léfì yìí, àwọn èèyàn máa ń mú ìdámẹ́wàá wá fún wọn láàrin ohun ọ̀gbìn àti ohun ọ̀sìn tí wọ́n bá ní. Wọ́n á mú ìdámẹ́wàá wá fún àwọn ọmọ ilé Léfì tí wọ́n dàbí àlùfáà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá ti mú ìdámẹ́wàá wá fún wọn, ìdámẹ́wàá yìí àwọn ọmọ ilé Léfì wọ́n ó jẹ nínú àgọ́, wọ́n ó jẹ nínú àgọ́. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ ka ìwé Númérì, ìwé Númérì orí 18, ìwé Númérì orí 18 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 23. Ó ní Olúwa sì sọ fún Árónì pé ìwọ kì yóò ní ìní nínú ilẹ̀ wọn, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò sì ní ìpín láàrin wọn. Èmi ni ìpín rẹ àti ìní rẹ láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Sì kíyèsí, èmi ti fi gbogbo ìdámẹ́wàá ní Ísírẹ́lì fún àwọn ọmọ Léfì ní ìní nítorí iṣẹ́ ìsìn wọn tí wọ́n ń ṣe, àní iṣẹ́ ìsìn àgọ́ àjọ. Àwọn ọmọ Ísírẹ́lì kò sì gbọdọ̀ súnmọ́ àgọ́ àjọ, kí wọn kí ó má bàa rú ẹ̀ṣẹ̀, kí wọn kí ó má bàa kú. Ṣùgbọ́n àwọn ọmọ Léfì ní kí ó máa ṣe iṣẹ́ ìsìn àgọ́ àjọ, wọn ó sì máa rú ẹ̀ṣẹ̀ wọn. Ìlànà láéláé ní ìran ìran yín àti láàrin àwọn ọmọ Ísírẹ́lì, wọn kò gbọdọ̀ ní ilẹ̀ ìní. Tá bá wá lọ ka orí 18 yìí náà, tá bá lọ ka ẹsẹ̀ 31 yẹn ní ẹsẹ̀ 31, ó ní pé ẹ̀yin ó sì jẹ́ ní ibi gbogbo, àti ẹ̀yin àti àwọn ará ilé yín, nítorí pé èrè yín ni fún iṣẹ́ ìsìn yín nínú àgọ́ àjọ. Nítorí náà ìdámẹ́wàá yẹn fún àwọn ọmọ ilé Léfì ó jẹ́ ìpín wọn, nítorí pé yẹ mo sọ wọn ò pín wọn ní nǹkan kan ní àárín àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí náà ó jẹ́ ìpín fún wọn. Ó wá sọ pé níbo ni wọ́n ó ti jẹ́ o, wọ́n ó jẹ́ nínú àgọ́ àjọ. Nítorí náà a sọ pé ìdámẹ́wàá tí à ń tọ́ka sí nínú ibi tá a kà yẹn, ìwé Númérì orí 18, ni àwọn ọmọ ilé Léfì máa ń jẹ nínú tẹ́ḿpìlì. Nínú ìdámẹ́wàá yìí ni wọ́n ti wá ń mú ìdámẹ́wàá mìíràn tí wọ́n máa ń fún àwọn àlùfáà àti àwọn tó ń sìn nínú tẹ́ḿpìlì. Nítorí náà ìdámẹ́wàá láàrin ìdámẹ́wàá tí wọ́n fún àwọn ọmọlé Léfì ni wọ́n máa ń kó lọ sí ilé ìṣúra. Nítorí náà kí ni nǹkan tá à ń sọ yín báyìí, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ díẹ̀ sí i. A ó rí i pé ní abẹ́ ìdámẹ́wàá yìí tó jẹ́ kó wà fún àwọn ọmọlé Léfì, tí wọ́n bá ti ká sọ pé bóyá ní ìsìn àwọn ọmọ Ísírẹ́lì, àwọn Ísírẹ́lì, àwọn ẹ̀já sọ pé àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bá ti, tí ohun ọ̀gbìn wọn àti ohun ọ̀sìn wọn tó bá ti jáde, wọ́n á mú ìdámẹ́wàá nínú èdè Gẹ̀ẹ́sì 10%. Wọ́n á mú ìdámẹ́wàá wá fún àwọn wo? Àwọn ọmọ ilé Léfì. Nítorí pé gẹ́gẹ́ bá ṣe kà á wípé Olúwa ni ìpín wọn. Nítorí náà fún iṣẹ́ ìsìn tí wọ́n ń ṣe ní ìdámẹ́wàá yìí wà fún. Wọ́n á fún wọn àwọn ọmọ ilé Léfì ní ìdámẹ́wàá. Ṣé rí àwọn ọmọ ilé Léfì yìí, kò ń ṣe gbogbo wọn làlùfáà. Àwọn kan náà wà nù wọn tó jẹ́ pé láàrin wọn, ó kàn pé láàrin ìdílé wọn ni àwọn ti yan àlùfáà. Nítorí náà nígbà tí wọ́n bá fún wọn ní ìdámẹ́wàá, láàrin ìdámẹ́wàá yẹn àwọn ó jẹ́ ń bẹ̀.
Àwọn náà wà tó wá mú ìdá mẹ́wàá nínú ìdá mẹ́wàá tí wọ́n gbà yẹn. Wọ́n mú ìdá mẹ́wàá mìíràn láàárín eléyìí ni o, nínú eléyìí tí wọ́n gbà yìí, wọ́n mú ìdá mẹ́wàá mìíràn, wọ́n kó lọ sínú ilé ìṣúra. Ìṣúra ìyẹn wà fún àwọn wo? Fún àwọn àlùfáà. Ìyẹn wà fún àwọn àlùfáà. Ìyẹn wà fún, nítorí náà ìdá mẹ́wàá nínú ìdá mẹ́wàá tí wọ́n gbà, òun ni wọ́n ń kó lọ sílé ìṣúra fún àwọn àlùfáà. Nítorí náà tẹ́ bá wo ìwé Málákì orí kẹta yẹn, a ó rí pé ó sọ pé kí wọ́n kó gbogbo ìdá mẹ́wàá wá sí ilé ìṣúra. Kí wọ́n ṣe gbogbo èèyàn ní ibẹ̀ ń bá wí. Nítorí náà àwọn wo ló ń bá wí? Àwọn ọmọ ilé Léfì, àwọn ló ń bá wí. Nítorí pé àwọn ni wọ́n máa ń mú ìdá mẹ́wàá tó ń lọ sínú ilé ìṣúra. Kò ń ṣe àwọn ọmọ Ísírẹ́lì ló ń bá wí. Nítorí náà nǹkan tó ṣẹlẹ̀ òní wípé, nǹkan tó ṣẹlẹ̀ tí wòlíì Málákì tó ń tọ́ka sí òní wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti san ìdá mẹ́wàá, ṣùgbọ́n àwọn ọmọ ilé Léfì wọn ò kó ìdá mẹ́wàá tiwọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kó ìdá mẹ́wàá nínú ìdá mẹ́wàá tí wọ́n gbà yẹn, wọn ò kó wá sínú ilé ìṣúra. Nítorí náà kò ń sọmọ Ísírẹ́lì ló ń kó ìdá mẹ́wàá wá sí ilé ìṣúra, gẹ́gẹ́ àti pé a ti mọ̀ pé kò ń ṣe Kìrìsìtẹ́nì náà tó bá yẹ pé kò ń tẹ̀sán ọmọ Ísírẹ́lì, kò ń ṣe Kìrìsìtẹ́nì náà ló ń kó ìdá mẹ́wàá wá sí ilé ìṣúra. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé ìdá mẹ́wàá tí a ń tọ́ka sínú ìwé Númérì yìí, gẹ́gẹ́ mo ti kà á, a sọ pé nínú ìdá mẹ́wàá yìí ni wọ́n ti wá mú ìdá mẹ́wàá mìíràn wá fún àwọn àlùfáà. Ẹ jẹ́ á wo Nehemiah náà, torí pé ó sọ nípa ilé náà. Ìwé Nehemiah orí kẹwàá, ìwé Nehemiah orí kẹwàá ẹsẹ̀ 37, yẹn ni ẹsẹ̀ 37. Ó ní pé kí àwa sì mú àkọ́so ìyẹ̀fun pípò wá, àti ọrẹ wá, àti èso onírúurú igi wá, àti ọtí wáìnì tí òróró fún àwọn àlùfáà sí ìyẹ̀wù ilé Ọlọ́run wá, àti ìdámẹ́wàá ilẹ̀ wá fún àwọn ọmọ Léfì, kí àwọn ọmọ Léfì kí ó lè ní ìdámẹ́wàá nínú gbogbo ìlú àrokò wa. Ǹjẹ́ rí bí Nehemiah ṣe sọ yẹn? Nehemiah yẹn ló ṣàlàyé nǹkan tá a sọ yìí. Ó sọ wípé nínú kíni o, wípé tá bá wo ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn, ó ní pé kí àwọn sì mú àkọ́so ìyẹ̀fun pípò wá, àti ọrẹ wá, àti èso onírúurú, àti ọtí wáìnì àti òróró fún àwọn àlùfáà. Nítorí náà wọ́n mú wá fún àwọn àlùfáà. Ó ní pé sí ìyẹ̀wù, eléyìí ló ń sọ o, sí ilé ìṣúra, sí ìyẹ̀wù. Ó wá sọ pé ó ní pé àti ìdámẹ́wàá ilẹ̀, eléyìí ìdámẹ́wàá ilẹ̀, ó ní pé fún kí ni o, fún àwọn ọmọ ilé Léfì. Nítorí náà ìdámẹ́wàá ilẹ̀, ìyẹn ni pé ìdámẹ́wàá tó wà fún gbogbo àwọn tí wọ́n roko, tí wọ́n dá oko, tó jẹ́ pé nǹkan èso, nǹkan ọ̀gbìn tó jẹ́ pé ó jáde, ó ní ìyẹn ní ìdámẹ́wàá ilẹ̀. Ó ní pé ìdámẹ́wàá ilẹ̀ yẹn pé kí wọ́n, ìyẹn ni pé nǹkan tó so lórí ilẹ̀, tó rí díẹ̀ tó fi pè ní àkọ́so, nǹkan tó so lórí ilẹ̀ yẹn, ó ní pé ó wà fún kí ni o, ilé àwọn ọmọ ilé Léfì. Ṣùgbọ́n àwọn ọmọ ilé Léfì ó wà fún kí ni o, àwọn àlùfáà. Ìyẹn ló ń lọ sí ilé ìṣúra. Àwọn tí Málákì orí kẹta ẹsẹ̀ kẹwàá ń bá wí kì í ṣe àwa onígbàgbọ́, kì í ṣe gbogbo àwọn ọmọ Ísírẹ́lì gan ló ń bá wí. Àwọn ọmọ ilé Léfì tí wọn kò kó ìdá mẹ́wàá wá sí ilé ìṣúra lẹ́yìn ìgbà tí wọ́n ti gba ìdá mẹ́wàá tí wọ́n, ìdá mẹ́wàá tiwọn lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì ni wòlíì Málákì ló ń bá wí. Ẹ jẹ́ ká wá kàwé Málákì yẹn báyìí. Málákì orí kẹta ẹsẹ̀ kẹwàá. Ó ní pé ẹ mú gbogbo ìdá mẹ́wàá wá sí ilé ìṣúra, ilé ìṣúra. Ẹ mú gbogbo ìdá mẹ́wàá wá sí ilé ìṣúra, kí oúnjẹ bá wà ní ilé mi, ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí, bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run fún yín, kí n sì tú ìbùkún jáde fún yín tó bẹ́ẹ̀ tí kì yóò fi sí àyè láti gbà. Nítorí náà ibo nìyẹn, àwọn wo nìyẹn ń bá wí o? Àwọn ọmọ ilé Léfì, mo ti sọ yẹn ṣáájú. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ìdá mẹ́wàá mìíràn wà tí Mósè tún àsọ lábẹ́ òfin rẹ̀, èyí tó ní í ṣe pẹ̀lú àjọ̀dún. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ara sẹ́nu kù lórí ẹ̀kọ́ nínú ẹ̀kọ́ yìí. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú láti ibẹ̀ yẹn. A ó sọ nípa ìdá mẹ́wàá mìíràn. Tí ẹ̀ kí mo sọ fún yín pé lábẹ́ òfin Mósè, oríṣiríṣi ìdá mẹ́wàá ló wà. Ọ̀pọ̀lọpọ̀ ìdá mẹ́wàá ló wà. Nítorí náà tí èèyàn bá sọ wípé a fẹ́ san ìdá mẹ́wàá, a gbọ́dọ̀ bi ara wa léèrè wípé irú ìdá mẹ́wàá wo la fẹ́ san? Ṣé tàwọn ọmọ ilé Léfì ni?
Àbí táwọn àlùfáà, àbẹ́yìí tó ń lọ sílé ìṣúra. Ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún yín. Tí ènìyàn bá bóyá ní ìsìn Ọlọ́run bùkún wa nípa ọ̀rọ̀ ìṣúná, ọ̀rọ̀ owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wá fẹ́ mú ìdá mẹ́wàá, a fẹ́ dá owó yẹn sí mẹ́wàá, ìdá kan ń bẹ a fẹ́ fún Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yẹn lè jẹ́ ẹ̀ṣẹ̀? Láéláé kò lè jẹ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́dọ̀ ní lọ́kàn ni pé kò ń ṣe nǹkan tí Mósè sọ yìí òun là ń ṣe. Nǹkan tá à ń mú wá fún Ọlọ́run òun náà ni kí ni o? Òun náà ni ọrẹ. À ń mú ọrẹ wá sọ́dọ̀ Ọlọ́run ni. Ó sì lè jẹ́ ìdá mẹ́wàá, ó lè jẹ́ ìdá ogún, ó lè jẹ́ ìdá kan, ó lè jẹ́ ìdá mẹ́jọ. Bó bá ṣe jẹ́ àtinúwá fún wa, òun ló ṣe pàtàkì jù. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.